Wherever you are.
Ẹ bá mi pè é o. Àfínjú. Kí lorúkọ rẹ̀? Àfínjú. Rédíò Àfínjú. Gbogbo èèyàn ló ń gbọ́ Àfínjú. Gbogbo èèyàn ló ń wo Àfínjú. Lórí WhatsApp Àfínjú. Instagram Àfínjú. Facebook Àfínjú. Lórí X Àfínjú. Lórí YouTube Àfínjú. Lórí TikTok Àfínjú. Kí lorúkọ rẹ̀? Àfínjú. Ẹ bá mi pè o. Àfínjú. Rédíò Àfínjú. Gbogbo èèyàn ló ń gbọ́ Àfínjú. Gbogbo èèyàn ló ń wo Àfínjú. Gbogbo èèyàn ló ń gbọ́ Àfínjú. Gbogbo èèyàn ló ń wo Àfínjú. Rédíò Àfínjú. Rédíò Àfínjú. Rédíò Àfínjú.
Má kọ̀yìn síbi ayé kọjú sí ọ̀rẹ́ wa, rédíò Àfínjú láyé ń tẹ̀lé báyìí.
Fún gbàǹkọ́gbìn ètò tó yà lára ọ̀tọ̀, ọ̀rọ̀ òṣèlú,
Ètò ìdìbò tá a fẹ́ ṣe fún ipò alága nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí.
Orin àsìkò tilẹ̀ wa àti tòkè òkun.
Àwọn alápọ̀ tí ó yọ ẹ̀làgbọ́ni lábàáná ṣínàgòdè.
Ètò ìṣẹ̀dálẹ̀. Ìròyìn tó kún rẹ́rẹ́ má dààmú jìnnà, rédíò Àfínjú ni gbogbo ẹ̀ pé sí. Bẹ́ẹ̀ni, rédíò Àfínjú la Kẹ́hìndé gbẹ̀gbọ́n, ọ̀gá nìkan láwùjọ òkúta. Rédíò Àfínjú, ìlànà gbóhùnsáfẹ́fẹ́ tí kò lábàwọ́n.
Na my hustle be this. Na here I dey see my daily urgent 2K ooo. Ìhà yín ni mo ti ń rí 2,000 náírà pàjáwìrì tèmi lójoojúmọ́. On this program, we will bring people from different business backgrounds to come tell their stories and share insights with us. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ gbáradì. Ètò ti kàn yín ní rédíò Àfínjú. Bó o lẹ ti bẹ̀rẹ̀, kí ni àwọn ohun tójú yín rí, kí lẹ̀ ń tà gangan, bó o lẹ sì ti ń tà á. My Hustle will give you a direct insight into the business world. Join Aderonke Lawal, Ayoka Omakanmu on My Hustle every Wednesday 4 p.m. to 5 p.m. on Radio Afinju to have your mind blown. Ẹ lè tẹ̀lé wa lórí gbogbo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa pátápátá ní Radio Àfínjú. My Hustle, my urgent 2K. What's up, Oshogbo? What's up, Osun State? What's up, Nigeria? Ẹ mọ̀ kú ìrọ̀lẹ́ lápá abẹ́ òun, ẹ mọ̀ sí káàbọ̀ sí rédíò Àfínjú lẹ́ẹ̀kan sí i. Ọba ń gbọ́ orí ètò yìí, ìyá yín láti máa ń sọ fún yín wípé n ò ní tí ìsókò ètò ẹ̀kanlẹ̀ tí mo kọ ètò ọ̀rẹ́ mi ṣiṣẹ́ mọ́ sọ̀lẹ̀ apálára ìgúnpá nìyẹn kan àì bàbá sì rẹ ní gbẹ́kẹ̀lé tá rẹ ní fẹ̀yìntì wọ́n ní àṣekínni àtẹ̀pá mọ́ṣẹ́ ni.
Sọ sì rí àtẹ́lẹwọ́ ẹni báyìí, ọ̀rẹ́ mi, kì í tán ní jẹ. Ẹ káàbọ̀ sí orí ètò My Hustle láti rédíò Àfínjú. This is where we bring entrepreneurs from all walks of life, large scale, small scale, medium scale. We bring all of them to this show to come share with us how their journeys have been so far. How has it been going? What is the inspiration behind each business? What are the challenges that, because at the end of the day, every business is, in fact, everybody has different challenges that they are facing. Orí ètò yìí ńlẹ́sì tí mò ń farabalẹ̀ mọ́ kọ́ àwọn ẹ̀kọ́ ayé kan tí wọ́n jinlẹ̀ tó jẹ́ wípé bí àwọn olókoòwò yìí ò bá sọ̀rọ̀ ọ̀hún, ẹ lè mọ̀ lè gbọ́, nítorí ẹni tó wọ bàtà báyìí ló mọ ibi tẹ́sẹ̀ tí ń tà hún. Ẹ ti mọ̀ wípé aláyọ̀ká yín èé jẹ̀jẹ̀kújẹ, kì í jẹ̀bàjẹ́. Elédùmarè má jẹ́ rédíò Àfínjú òfin yóò kọ́ mi. Ẹ sì ti mọ̀ wípé Àfínjú wọjà àwọn arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀ gbẹ̀ǹdẹ̀kẹ̀, ìran ọ̀bùn wọn awọ́jà àwọn apá ṣìyọ̀ ṣìyọ̀. Rédíò Àfínjú náà ló tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ, tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó gbà owó bọ̀ káìkáì eré mi mọ̀ wú ẹ̀mí lò mí o. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ṣàlàáfíà ní sára ara ò lè bí bò sí ní lápá abẹ́ ń ṣàjẹun wa. Elédùmarè ó kúkú jẹ́ káṣírí wa ó mọ̀ bò, àṣírí wo ò ní tú kó tó bò láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò My Hustle tí ó mọ̀ wáyé ní gbogbo ọjọ́ ọjọ́rú ọ̀sọ̀ọ̀sẹ̀ láago 4 ìrọ̀lẹ́ ṣaago 5 ìrọ̀lẹ́. Adéròǹkẹ́ Lawal ń lókọ tèmi, Ayọ̀kọ́ ọmọ bàbá Àkànmú, ire ni mogún lèmi, ọmọ àyóyò èjì wàǹdí ará àlágbẹ̀dẹ, ọmọ awórin túnrírọ, èmi náà lọ́mọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tìrẹ. Ọ̀rẹ́ mi, bá ọ̀bá tí mo tẹ̀lé rédíò Àfínjú ní gbogbo àtẹ̀bánidọ́rẹ̀ẹ́ pátápátá, ó wrong now, ó wrong o. Kọjá sí Facebook kọ́ ọlọ́rẹ̀ẹ́ tẹ̀lé wa, kan tẹ rédíò Àfínjú, REDIO F AFINJU, rédíò Àfínjú nǹkan kan náà lọ́tẹ̀ sí X, lọ́tẹ̀ sí Instagram, lọ́tẹ̀ sí TikTok, lọ́tẹ̀ sí YouTube. West tún lè gbọ́ wa lólóhùn lásán ní orí ìtàkùn ayélujára wa www.afinjufm.com. Sẹ́ẹ̀rì, èmi á máa sọ kíní kan ní gbogbo ìgbà tẹ́mi bá ti bọ́ sí orí ètò, bá ti wọnú agbami ètò báyìí, pé sẹ́ẹ̀rí àwọn àlejò tí èmi wọ́n ń gbé wá, èèmọ̀ ṣe àwọn àlejò tí èmi máa gbọ́ kì í ṣègbéraga, èjìká mi tó ga báyìí, àwọn àlejò kànjànkànjàn lè máa ń gbé wá, àwọn tí wọ́n ṣe kí ni tẹ́lẹ̀dùnmọ̀rẹ́ ọba mi tó ṣe lóore, tó dá wọ́n fún wọn lẹ́wà, ó tún fún wọn ní ọpọlọ. Ẹ pé ń kápá mi ńlẹ̀, ẹbẹ̀ mi, ẹbẹ̀ mi. Nítorí àlejò tí ń bẹ ní orí ètò, àlejò tí ń bẹ ní orí ètò pẹ̀lú mi ní ìrọ̀lẹ́ tòní, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó ni. Àmọ́ ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bí a ò bá lanu wa sọ fún àwọn ará yòókù láti gbọ́, o kò ní yé wọn dáadáa. Ẹ mọ̀ wọ́n lóòótọ́, bẹ́ẹ̀ ni Elédùmarè ó ti ṣe àwọn nǹkan kan, ó ti ṣe é lẹ̀ fún wọn tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti dákọ̀ wọn báyìí, Òṣogbo kan ni. Ẹ bá dárúkọ wọn báyìí, Òṣogbo kan ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àwọn nǹkan kan wà tẹ́ ẹ mọ̀ nípa wọn, òun sì làwọn ò mọ̀ ṣe kí ni láǹfààní àti mọ̀ gbé síta fàyè gbọ́ nírọ̀lẹ́ tòní. Àlejò mi mọ̀ rẹwà, bẹ́ẹ̀ bá ń gbọ́ ọ̀bùrẹ̀kẹ̀tẹ̀ mẹ́ṣíngọ̀ mọ́ dúró síwájú ẹ̀, ó lè yàn ọ́ dànù kó yàn ọ́ pa. Bàbá ń gbọ́ àwọn eléyìí ní ọlá ńlá, wọ́n sì rẹwà bẹ́ẹ̀ lÉlédùmarè mi jogún ọpọlọ fún wọn. When you see, I know you already know the person that I'm talking about. You already know the person that is in the studio with me today. But before I open her face, before I do the grand unveiling, let me go there first. Let me go and rest and drink some water, and then I will be back with you shortly. Má gbàgbé ọ̀rẹ́ mi, My Hustle, My Urgent 2 billion. Ẹ káàbọ̀ padà sí orí ètò My Hustle, all the way from radio Àfínjú. Àtẹ́lẹwọ́ ẹni Kì í tàn ní jẹ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Àlejò tí ń bẹ ní orí ètò pẹ̀lú mi lónìí, àwọn ní àbámọ̀ pè ní ẹ sọ̀tọ̀ọ̀rọ̀ di pọ́n ogún di ogójì, nítorí bó tilẹ̀ jẹ́ pé èmi ò ní àǹfààní láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú wọn, àmọ́ àwọn nǹkan kan ó yé mi yékéyéké nípa àwọn tí wọ́n ṣe. Ó náà sì ní wípé bí èèyàn bá fi ọkàn sí nǹkan tí ó sì nífẹ̀ẹ́ tí ń ṣe púpọ̀, àmọ́ dìrún àmọ́ dìgbà mo onítọ̀ ń lọ́wọ́ kò sí ebi tẹ̀mí ó sọ dé. Òun náà nu àlejò owó fi ẹ bá gbọ́ ẹnu oníkọ̀ ńlá tí ń gbọ́ pọ̀n. My guest in the house with me today is the renowned Oyinbo Ológì, the pap seller. Bàbá òròkì kan Òṣogbo kan, àwọn náà ni Mọ̀dúpẹ́ Ìṣọ̀lá, aláṣẹ àti olùdarí Òròkì Foods. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ kúlé o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ bá ń kí àwọn aráalé.
Orúkọ mi ni Mọ́dúpẹ́ Ìṣọ̀lá Ọlárẹ̀wájú.
Aláṣẹ àti olùdarí Òròkì kan Òṣogbo kan, ọgbà wọ́n ń Jennifer wọ́n ayé tòrò náà yóò wọ́n Òròkì one Òṣogbo.
Òròkì Food.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ sì ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa ní òòtí wa. Aṣọ àpọ́nlé, aṣọ yìí, aṣọ yìí ẹ̀yin kò ní fàyà láṣẹ Elédùmarè. You're welcome once again. Ọmọ bíbí ìlú wo ni Mọ́dúpẹ́ Ìṣọ̀lá Ọ̀làríwájú?
Ọmọ ìlú Iléṣà ni mí.
Iléṣà.
Yes.
Ẹ̀yin náà mọ̀ kì ní ọmọ ìrọ̀ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí.
Ìjẹ̀ṣà. Ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ.
Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Wọ́n ní jẹ́ ẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọba tí í múná roko. Ó pè ní mò ń lò bẹ́ẹ̀ bá ti ṣe tó mú ti kì í tó. Ẹ dákun ní pápápá, a ti mọ̀ pé ọmọ Iléṣà òun nìyí. Ilé ẹ̀kọ́ wo, ilé ẹ̀kọ́ gíga, ẹja bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́, ẹja fi ti ilé ẹ̀kọ́ alábẹ́. Tá a bá ní pé ká mọ̀ sọ pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ kìíní kan yóò mọ̀ ṣe, ilé ẹ̀kọ́ gíga wo lẹ lọ, àti wípé ẹ̀kọ́ ìmọ̀ kí lẹ lọ rí kọ́ níbẹ̀?
Okay, first degree UI. Mo ṣe biology education. So second degree OAU, early childhood education.
First degree UI, biology Education.
education.
Second degree OAU,
early childhood
early childhood education. Ah, ah, kí ni n ṣe orí mi ń scalloping bákan bákan. Ah. Ó dà, ẹ mọ̀dí tí kinní ọ̀hún fi ń ṣe ọpọlọ mi scalloping scalloping. Méjèèjì tẹ́ ẹ kà kalẹ̀ yìí, biology education àti early childhood education yìí, ẹ bá wà ní ìgbàgbàdo nù rẹ̀, ń gbọ́ ẹ̀wà nù rẹ̀, ìgbọ́ nǹkan kan.
Ogiology gangan ni mo kà ń bẹ́ẹ̀.
Ogiology gangan pẹ́ torí mo fẹ́ bèrè pé ok, ẹ jẹ́ kí n béèrè báyìí kó tó di pé a ó tiẹ̀ wọ, kó tó di pé a ó wọ inú kinní ọ̀hún ló ní kùnkùndùn lọ. Ẹ dákun, ẹ ṣàlàyé mi bó o ní ṣe, are you married or ká mọ̀ send the application?
No, kábíyèsí wà o.
Kábíyèsí wà lọ́ọ̀lọ́. Ẹni bá bọ́ bá du ìyàwó, ẹni bá jí fèrè ọba bolo ti fẹ́ fọ́n. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ mọ̀ stay admiring from afar. Ìwọ tó bá ti fẹ́ kí onírìsà kí wọ́n bọ̀ fa wàhálà, dákun sáà dúró rẹ̀ jẹ́jẹ́ bá. Ó ní tí mo fẹ́ fà jáde nídìí tí mo fi béèrè pé what is your marital status? Tàbá ti débẹ̀, wọ́n mọ̀ ọ̀nà níbẹ̀ fún yín. Ẹ wá dákun torí Ọlọ́run, ẹ̀ okòwò yín tẹ̀ ń ṣe yìí, Òròkì Foods, tá a bá dé àyín Òròkì Foods, tá a bá dọ̀hún Òròkì Foods, kò síbi tá a wọ̀ gan bá a bá fẹ́ ra nǹkan bíi ká mọ̀ rí Òròkì Foods tó dúró rẹ́gí sí orí àwọn àtẹ ìkọjá sí wọn kọ́. Ibo lẹ ti bẹ̀rẹ̀ and what was the inspiration behind Òròkì Foods?
Actually, Oroki Food started from my kitchen. Yes. Oroki Food started from pé ah, mo fẹ́, is it a mixture of Yoruba and English?
Yes.
Pé mo fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ máa ṣe nǹkan, èmi náà fẹ́ máa ta nǹkan. Because at that point, ó dàbí ẹni pé everybody ló ní nǹkan tó ń tà. Everybody kept saying, ló bá débi, wọ́n ń ta ilé, wọ́n ń ta tọ̀, wọ́n ń ta. Èmi ò ní nǹkan tí mò ń tà mọ́ ẹ̀. But at that point, I wanted to go into production business. Something that is totally different from buying and selling. Because at that point, it was as if the only thing That was reigning then was shoes, bags, and èmi tí mi dẹ̀ wà fashionista, ẹni tó wà fashionista, kí ló fẹ́ wá lọ sínú nǹkan bẹ́ẹ̀ yẹn? So that time it was totally out of it because I felt this all these bàtà kankan. So I literally wanted to go into production business then. So I was like, "Okay, let me give ògì a try," and boom.
Ẹ bí èló lẹ wá fi bẹ̀rẹ̀ okòwò yìí?
Well, then things were not that expensive. BC. I think I remember I went to the market, Alekuwodo market precisely, with 1,000 naira. Yes. Then I think I bought maybe 200, one Congo. So I bought one Congo corn, two Congo millet, jero. So I started everything with 1,000 naira in short.
₦1,000 mọ̀lẹ́ ní lẹ́.
Yes.
Nítorí ṣe bí èmi bá ń sọ fún yín ní orí ètò yìí wípé sórí àfi ohun tí o bá fẹ́ ṣe, ọ̀rẹ́ wa, kò sí ohunkóhun tí kò ṣeé ṣe bí ọkàn èèyàn bá ti wà níbẹ̀, tí ìfẹ́ inú èèyàn bá sì ń bẹ ń pẹ́ níbẹ̀ pẹ̀lú. There is nothing that you can't do. There is nothing that you cannot achieve. Just put your mind there. Did you hear that? She started this whole business tí gbogbo wa ń gbọ́ báyìí, tí gbogbo wa lè relate mọ́ at every point in time, with ₦1,000. Ó dáa náà, gbogbo wa la mọ̀ wípé kò sí bí okòwò ọ̀hún bó ti ṣe kéré tó tàbí bí ó ti ṣe tóbi tó tí kò ní àwọn ìpèníjà àti àwọn àdójúkọ títí ẹ̀ nídìí okòwò yìí. What are okay, let me ask this way. Has there been, no, ẹ jẹ́ kí n béèrè báyìí, ẹ jẹ́ kí n béèrè báyìí. Àwọn ọjọ́ wo ni ọjọ́ mánigbàgbé yín nídìí okòwò yìí, fún èyí tó dáa àti ìdàkejì rẹ̀? Tell us about the good day tínú yín dùn jù. Tell us about the bad day tẹ́ wò pé, ah, àtàárọ̀ mi ń ṣẹ́ báyìí torí Ọlọ́run. Ẹ dákun, ó lè jẹ́ ní ìgbà tí okòwò yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó lè jẹ́ pé ńgbà tó ti bẹ̀rẹ̀ sí ní gòkè àgbà díẹ̀díẹ̀, ó lè jẹ́ pé ní àwọn ọjọ́ tí ò pẹ́ yìí. Just we want to know, àwọn ọjọ́ wo ni àwọn ọjọ́ mánigbàgbé yín tí inú yín dùn jù àti tí eléyìí tó bu omi tútù sí yín lọ́kàn jù?
Let me start by saying the good one. Ọjọ́ tínú mi dùn jù, bí ọjọ́ tí NAFDAC number mi kọ́kọ́ jáde. In the business. In the business. I will say that is because ó dàbí ìjọ́ tí NAFDAC mi jáde, ìgbà tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ processing NAFDAC ló ti ń rí bí fíìmù lójú mi pé èmi náà process ní NAFDAC. In fact, ìjọ́ tí NAFDAC sọ fún mi pé, "Ah, nọ́mbà mi ti ready o, kọ́ send ẹ̀kan fún mi," ó sì máa ń ṣe mí bí fíìmù pé èmi náà mo ní NAFDAC number. So ìjọ́ tó dìídì send ẹ̀ sí mi, the first one tí mo rí báyìí, I was like, "Wow." Inú mi dùn gan gidi, ìjọ́ yẹn mi ò lè jẹun. Bí mo ṣe ń dùn, mo ṣe ń sunkún ni mo wò pé, "God, this is" Lémi náà.
Lémi náà, ohun tá a bẹ̀rẹ̀ pẹ̀lú ₦1,000.
Yes. Ní èmi náà. So I would say that is the most happiest day. Ìjọ́ tí inú mi bàjẹ́ jù, ṣé mo ní ṣá? Maybe kí n sọ pé bóyá staff mi kan tó lọ tí mo fi ọkàn tán. Ó lọ, kò fún mi notice. Mi ò mọ nǹkan tó ṣe títí till today. He said one thing, one thing, one thing. Ó tọrọ excuse ní pé ó fẹ́ lọ kí family òun. Staff mi tó fẹ́ lọ kí family ẹ̀ tí mo tún gbógi fún pé gbà.
Bá ń gbé fún wọn lé.
Gbé fún wọn lé. Mo fún ní owó mọ́tò. Mo tún fún ní extra money pé gbà, fi ra nǹkan tó bá ti délé o. I was actually expecting her to be back in the next 3 days. Mi ò rí. Gbà tó di a week later, ó send message mi pé kí n má bínú, you are not coming back again.
Ah ah.
I got disturbed. I got this, gbogbo system mi dàrú. For 2 days, mi ì dá sí anything, mi ì dá sí anything òròkì. Mi reply sí, because at that point, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo so much gbọ́kànlé.
Ẹ nà béèyàn bá ti ní ẹni tó ràn yàn lọ́wọ́ lórí àwọn nǹkan kan.
In fact, mo gbé ara lé. Mo mú bí àbúrò mi ni. So ó dùn mí gan. Ó dùn mí gan. So after like 2, 3 days after ìgbà tí mo wá pick up ara mi padà, I was like, "Okay, tẹ́ṣin bá dà ní, èèyàn ń
Àtúngùn ni.
Mo wá fìbínú gba staff bóyá mẹ́ta at once.
Bọ́kọ̀ kò lè jìrì ẹgbẹgbẹ̀rún ẹ̀ á lọ jẹ́.
Pé this thing must not repeat itself again. Ní pé, and so I learnt a lot not to equip one staff. Àwọn mẹ́ta mẹ́ta ò lè lọ at once. Tó bá jẹ́ mẹ́rin gan ló, tó bá ṣe méjì gan, Tó bá ti wà burúkú sí wọn. So that is the lesson tí mo learn. So I will say that day, ah, ó ṣì ń dùn mí díẹ̀ ní. Mo mọ̀ pé níbikíbi tó náà bá wà náà, òun náà máa wò pé, ah, pé, ah, tó bá yẹ pé òun mọ̀.
Tó ń ti pé kò tiẹ̀ wá ní àlàyé kankan tó tiẹ̀ lé ká tiẹ̀ lálàyé bẹ́ẹ̀nbẹ́ẹ̀, èyí ò pé ó ya àlàyé tó ṣe yìí ó ti yé mi báwọn.
Ó dùn mí. In fact, mo tún gbógi fún ní pé take 2 litres ògì pé fáwọn family ẹ̀, wọ́n ṣàwọn pé ibi tó ti ń ṣiṣẹ́.
Ah.
So I will just conclude that ìjọ yẹn, ìjọ tó dùn mí jù, and ìjọ tí mo gba the first NAFDAC, we have two NAFDAC numbers now. Ìjọ tí the first one jáde was my happiest.
Tọ́ ẹ kú oríire ọ̀hún, yóò sì bá yín kalẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè.
Amen. Amen.
Oroki Foods, how have you been giving back to the society as a brand and as a person, as Oroki Foods and as Modupe?
Giving back to the society as a brand, I think as a brand, what we have been doing and what we have been doing, let me, the Ramadan period, I see it as the main time for me to give back to the society. In fact, before, nǹkan tá a máa ń ṣe ni a máa ń dáná, a máa gbé ògì, a máa prepared ògì and mọ́ínmọ́ín. We go to ibi Rasco yẹn.
Bẹ́ẹ̀.
We did the first one, we did it for 3 days. The second one, we did it for, I think, for 3 days too. So a máa fún anybody passerby, we just give them ògì and mọ́ínmọ́ín. So later on, ó fẹ́ máa wà overwhelming. Order táwa náà ní. So ọdún yìí we didn't do it. So we did it in another dimension. Instead, we gave people ògì 1 1 litre.
Dimension, okay.
We gave it out to people as much as we can. In fact, mi ò bí mo ní iye numbers iye, because ó tún jẹ́ bí ìgbà táwọn kọ́kọ́ move síbi táwa yẹn. So many people were coming, "Ah, ẹ kú lé o, ẹ káàbọ̀ o, ẹ ṣẹ̀ débi bíi, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin náà ẹ gbà."
Ajé á wá.
Ẹ̀yin náà ẹ gbà. So nǹkan tá a ṣe ń máa
Ẹlẹ́dàá mi ò dá nítorí kọ̀ọ̀kan mi kò
Ó wá ní.
Kọ̀ọ̀kan mi ẹ̀ lè sẹ́ni dispatch. Ó dẹ́yìn ètò, ó dẹ́yìn ètò. Ó dáná òun náà lẹ ti gbọ́. Èmi á máa sọ kíní kan, bí Elédùmarè bá ti ṣàánú rẹ̀, bó bá ti fi ọkàn rẹ̀ balẹ̀ lórí àwọn nǹkan àbí kejì, ẹ̀tọ́ òun ni wípé bó tilẹ̀ wù kó kéré tó, rí i dájú wípé ó ń kan àwọn ará yòókù táwọn náà ń wò ó wípé bóyá Elédùmarè á jẹ́ síjú àánú irú ẹ̀ wo àwọn náà. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ládàá ń bẹ ń bẹ tó pọ̀, nítorí o tún fi ń ra oore àti ìtẹ̀síwájú fúnra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, they are not aware, they don't know those things, they don't understand the concept of giving back to the society. So I have made it a point of contact to ask, a point of duty to ask every guest on this show what they give back to the society. So if there is anybody that has not been giving back to the society, after they leave this show, they see that it is important to give back to the society. Ó dáa náà, Òròkì, gbogbo wa la mọ̀ ń pé orin ti yí, ìlú ti ṣéǹjì tó bá di níbi pé ká pèsè àwọn ohun tí ẹ̀ ń pèsè yìí. Gbogbo wa la sì mọ̀ pé yàtọ̀ sí iye tí ẹ ra àwọn ẹ̀rọ tí ń mú yín ṣe àwọn kinní yìí tí gbogbo ẹ̀ ó ti di ọ̀wọ́n gógó báyìí. Bẹ́ẹ̀ náà ni economy, the economic situation in Nigeria right now and how things have been getting on the high side. Inflation every time, kò tí ẹ ń ṣe inflation tẹ́lẹ̀ tó bá lọ sókè láàrin oṣù 3, yóò eléyìí láàrin ọ̀sẹ̀ kan, láàrin ọjọ́ 3. Ó jẹ́ pé bẹ́ẹ̀ bá dé ọjà báyìí, bẹ́ẹ̀ bá bá àpò, ká sọ wípé àpò àgbàdo tó jẹ́ pé bóyá bíi 200,000 òun ni ẹ bá lónìí, bẹ́ẹ̀ bá ti rà á ní ọjọ́ òun, bẹ́ẹ̀ bá fi padà síbẹ̀, yóò ti wọ bóyá bíi 300,000 láàrin ọjọ́ 3 sí 4, tí gbogbo wa sì mọ̀ wípé eléyìí ó ní àwọn àkóbá kéékèèké tí ó ń ṣe fún okòwò, nítorí kó ń ṣe ọjọ́ méjì méjì, ọjọ́ mẹ́ta mẹ́ta lèyìn ó ṣàdédé bẹ̀rẹ̀ sí ní gbé owó lé orí ọjà. So how have you been coping with this incessant increasing prices, pew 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 here and there, tí bó lẹ ṣe ń cope tí láì fi owó tí ó ga jara lọ sí orí àwọn ọjà yín, bẹ́ẹ̀ bá tiẹ̀ ń fi sí i rárá nù ni? How have you been balancing between your business and how the economic situation in Nigeria has been so far?
Honestly, it has not been easy because a lè máa increase ọjà every minute. A lè máa increase every minute. So just like bí mo ṣe ń ṣe tọ̀dọ̀ mi, like last year, I think we increased once. So ọdún yìí náà again, bá a ṣe fẹ́ mú January, I increased it once, and ever since then I have not again, because mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn ni, Because when you start increasing, increasing, àwọn èèyàn máa complain. Èyí ó ti di 500, ọ̀la ti di 500, ọ̀túnla ti di 500, people will be complaining. So just like bí ọjà tá à ń gbà náà ní bá ṣe ń gbà náà, bí ọjà yẹn ṣe ń wọlé náà la ṣe kọ́lọ̀ máa bá wa fàlùbáríkà sí.
Àmín, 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 àmín. Yóò ní wípé bẹ́ẹ̀ tí ń ṣe okòwò tí yín pé àlùbáríkà òun ní kókó, torí ẹ̀mí èlò lèèyàn fẹ́ mọ gbé owó lé owó orí ọjà.
Orí ọjà.
Ó dáa náà. How have you been coping with deadlines now? Ẹ mọ̀ gbọ́ mi o. Gbogbo wa la mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà, àgàgà ní ẹnujọ́ mẹ́ta yìí, kì í ṣe pé wọn ò mọ̀ pé àwọn nílò àwọn nǹkan tẹ́ ń ta, àmọ́ bóyá torí wípé kánjú nǹkanjú tó bọ́ sí, àbí bóyá wọ́n gbàgbé, oríṣiríṣi nǹkan tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ tí ó fi jẹ́ wípé bóyá bí ọ̀la ni wọ́n nílò kinní ọ̀hún, èní ni wọ́n sì ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín, àbí ká sọ wípé bóyá bí ọ̀sẹ̀ 2 sí àyín ni wọ́n nílò kinní ọ̀hún, tó sì jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín ni. How have you been coping with these types of deadlines? Do you reject these offers or how do you cope, please?
Ṣe ìgbà tó Òròkì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, that in fact nǹkan tó jẹ́ major challenge mi nìyẹn, because then I was the only one doing everything. So at times mi ò meet up pẹ̀lú the demand. I have so many orders tí mo máa ń reject. Mo máa ti sọ pé àwọn kíní kan mi lè meet up, I will reject it. But now, one thing that we've been very good with nísìnyí is a ti ń produce sílẹ̀. Then a ti mọ àwọn ọjà wa tó jẹ́ pé àwọn ni best sellers, a ti mọ àwọn tó ń yá. Like irú ti tàwọn children yẹn, irú tàwọn baby, I don't know if I can mention brand name.
You can mention this particular one.
Okay, we have a particular one, Tom Brown cereal. Ṣe rí ìyẹn, it is our best seller. Every day là ń tà. Ẹlòmíì tó yẹ pé oúnjẹ ọmọ ẹ̀ àárọ̀ ẹ̀ gangan gangan ló tán, ọmọ yẹn ò dẹ̀ ní jẹ oúnjẹ míì apart from brand titi wa. So tó yẹ pé tọmọ yẹn ò bá rí oúnjẹ yẹn, kò ní jẹun. So ìgbà yẹn ó máa ń rí bí iṣẹ́ fún mi tó jẹ́ pé mother, àwọn parents á máa pè é, jọ ebi ń pa ọmọ àwọn, ọmọ àwọn òró oúnjẹ kìíní, àánú èmi gan á máa ṣe wọ́n, kò dẹ̀ sílẹ̀ pé à ń ṣiṣẹ́, à ń ṣe lọ́wọ́, kò tí ì ready. So nísìnyí, ìyẹn gangan ni number one breakthrough ta ní. So now we have excess. Even tá a bá ní, we have stores that we can direct them to. Go and get it in the so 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 stores. When you get there, you will have. Táwa ò bá ní on ground. But now, as it is now, kò sí, à ń ní 24/7.
Èyí tó túmọ̀ sí pé bí ẹnikẹ́ni bá tiẹ̀ nílò ohunkóhun tó bá tiẹ̀ wá pọ̀ ju èyí tí ń bẹ ńlẹ̀ lọ, ìwọ̀nba lẹ́ẹ̀kan ṣe kún tó túmọ̀ sí wípé kò sí ẹnitọ̀ ṣé ti gbọ́ ẹ̀yà ara lé, kò sí gbogbo ìgbà tí ẹ kàn sí.
Tó tiẹ̀ wá ńlẹ̀, Then a ṣe láwọn bulk orders kan náà tó yẹ pé a máa sọ fún wọn pé ẹ máa gbà in a month. They will tell us no problem. Irú àwọn tó ń lọ fún cargo. Yes, àwọn yẹn máa ń pọ̀ gan. Ó lè jẹ́ 200 kg, 500 kg. We tell them in 3 weeks' time, is it okay by you? They will tell us go ahead. So àwọn yẹn, we give them time, we work to meet up. So but apart from ìyẹn, bóyá a fẹ́ ọ̀kan, bóyá a fẹ́ méjì, God is so good now. Oroki is meeting up with all those ones.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Má gbàgbé ọ̀rẹ́ mi, Oroki Foods náà ní ń bẹ ní inú studio pẹ̀lú wa lórí ètò My Hustle ní ìrọ̀lẹ́ títòní. Mo sì rò wípé ẹ ń farabalẹ̀ fi etí pé ìyàwó ọ̀rọ̀ kó tó di pé a ó lọ sókè lọ rèé mú mi. Ẹ jẹ́ ń sáré ka àtẹ̀jíṣẹ́ tí ní abala àríwísí tí Adékúnlé Adéníyì Tẹ́milọ́rùn Àkéwì. Ó ní Ìjẹ̀ṣà ní èrè. Ó ní ṣé Òròkì ń tijú ni ẹgbọ́sẹ̀ ń tijú. Ó sì bẹ̀rẹ̀ pé ṣé Òròkì ti bá wa kó ògì wá tọ̀bẹ̀ wá ti ṣètò ẹ mọ̀ gba èsì sí ọ̀rọ̀ yín. Àmọ́ ní báyìí náà, ẹ jẹ́ á sáré dókè lọ́hùn. Ẹ kú kalẹ̀.
Àwọn ní òpó móríbà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn ọmọ Òṣogbo òròkè àsálà ti dẹ́ládé sólú. Òṣogbo òròkè o, ọmọ ẹlẹ́yàlẹ́ àárọ̀ olóde ẹ̀ga ẹ̀ga ṣùṣù ní yàrá. Èsúrú ni wọ́n jẹ̀sùn lóòṣogbo, àkàrà bàbà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Ọmọ alátùpà 16, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn awẹ́dẹ tán kó tó wẹ́mọ ẹ̀wù jẹ́ alágbó lódò. Ìkírè ooo, àwẹ̀ ní mo rí bá lọ́dọ̀ Bàbá tó bí yín lọ́mọ, ewu wírí ọmọ adálẹ̀ gbísúgbéwúrà, ewu wírí ọmọ adálẹ̀ gbísú gángan, ewu ló bí ọlọ́ọ̀tọ̀ ọmọ onígbò rúru rúru ní àjòjì ọgbọ́dọ̀ wọ̀, àjòjì ọba wọ gbòòrò yóò dẹni ẹbọ, ọmọ àjòjì wẹ́rẹ́ ọ̀nà Ìkirè, ó ní wọ́n ń porí kí àwọn bàbá tẹ̀yìn. Àwọn ní òpó móríbà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn, ọmọ Òṣogbo òròkè àsálà ti dẹ́ládé sólú. Òṣogbo òròkè o, ọmọ ẹlẹ́yàlẹ́ àárọ̀ olóde ẹ̀ga ẹ̀ga ṣùṣù ní yàrá. Èsúrú ni wọ́n jẹ̀sùn lóòṣogbo, àkàrà bàbà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Ọmọ alátùpà 16, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn awẹ́dẹ tán kó tó wẹmọ ẹ̀wù já alágbó lódò. Ọmọ Mọdákẹ́kẹ́ o, àkọ́ráyè o, ọmọ ogun tẹ̀ lúdò àwẹ̀ ní mo rí bá lọ́dọ̀ bàbá tẹ̀yìn. Ọmọ ogun sowapọ̀ ní Mọdákẹ́kẹ́ lé. Wọ́n ní bíjà kò bá sí wọn, wọ́n lẹ tẹ̀lú dákẹ́rọ́rọ́ dúró. Máa wáwẹ́ ní tí ó tọ́ mi. Ọmọ ayé àkọ́tí fọhùn bí ènìyàn. Àkọ́gbèmí wọn ò ṣe bí, àkọ́gbèmí wọn ò ṣe kà. Ebe ní ṣebi lẹyẹ yọ lójú jẹ nílé bàbá tó bí yín lọ́mọ gangan.
For inspiring stories, real talk, from health and wellness to career and relationship, we explore it all. Meet your host, the Radio Gem, and other women on Women Corner every Wednesday, 8 to 9 p.m., where sisterhood meets support. It promises to elevate your mind, and most importantly, it's gonna be fun. Follow us on our social media platforms: Facebook, YouTube, Instagram, TikTok, X, all at Radio Afinju. Keep a date with us on Women Corner every Wednesday, 8 to 9 p.m.
On Radio Afinju.
Ẹ káàbọ̀ padà ságbọ̀n yàyín ìrìn rédíò Àfínjú náà lẹ tún wà báyìí o. Ẹ orí ètò My Hustle òun náà lẹ́sìn wá pẹ̀lú Adérónkẹ́ Lawal Ayọ̀ká ọmọ bàbá Àkànmú. Àlejò wa tí sì ń bẹ níkàlẹ̀ pẹ̀lú wa lónìí, òun náà ni Mọ́dúpẹ́ Ìṣọ̀lá Ọ̀làǹrẹ̀wájú, aláṣẹ àti olùdarí Òròkì Foods, Òròkì kan Òṣogbo kan. Ẹ̀yin o, ẹ ó yẹ ká bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú nǹkan kan. Àlejò wa tí para mi ṣe yá gágá tí gbogbo ẹ ṣe tí ò jẹ́ rántí, ó ní tá a fi mọ́ ń bẹ̀rẹ̀ ètò yìí tí èmi pẹ̀lú yín tá a jọ sọ, ó náà ni pé wọ́n sọ pé "My hustle", ẹ̀yin ò dá mi lóhùn pé "My urgent 2 billion". Bẹ́ẹ̀ mi bá ti wọ́n sọ pé "My urgent 2 billion", ẹ̀yin ò pé "My hustle". Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán? Orí yín gbé, àyà yín gbà. My hustle.
My urgent 2 billion.
My urgent 2 billion kọ́.
My hustle.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe o. Ẹ̀yin ará ilé tọ̀, mo lérò pé ẹ̀ ń gbádùn wa gẹ́lẹ́ báwa náà ti ń gbádùn yín. Aláṣẹ àti olùdarí Òròkì Foods ti béèrè tí mo fẹ́ bi yín, òun náà ló dá lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná báyìí. Gbogbo wa la mọ̀, iṣẹ́ tó bá ti nílò kí ẹ̀rọ kó ṣiṣẹ́, dájúdájú ó yẹ kí iná mọ̀nàmọ́ná kó dúró déédéé. Ẹ sì káàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo rẹ̀ ti máa ń ṣe mọ̀nàmọ́ná. Bó o ní ipa kí ni ìyún ní ní orí okòwò yín, àti wípé bí iná mọ̀nàmọ́ná tó bá fẹ́ gbìyànjú àti yíyín lágbòdà ná lọ́pọ̀ gbà, kí ni àwọn ọ̀nà tí ẹ mọ̀ ń gbà láti tètè jẹ́rí àwọn ìṣòro ọ̀hún?
Kò sọ́nà tá a máa ń gbà ó ju ká bẹ Ọlọ́run náà lọ. Torí most of our machines tí mo ń lò, generator tí mo lágbára ẹ̀ kò ká. Generator ńlá ni ó lè gbèrú àwọn machine bẹ́ẹ̀ yẹn. Òròkì ò dẹ̀ tí ní irú owó yẹn sìn. So for now, lẹ́yìn wípé a lè fi fuel ká fi lọ Ká lo ẹ̀rọ tó ń lo fuel, excuse me, ká fi lọ ògì, nǹkan kan.
Excuse.
Apart from that one, kò sí nǹkan míì tá a lè ṣe ju kí iná dé náà lọ.
Èyí ò ní wípé bó bá di ọ̀rọ̀ tí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná, wọ́n ń fi yín lápè díẹ̀díẹ̀ lápá abẹ́ òun.
Kí ló ń jẹ́ wọ́n fi yín
Wọ́n fi wọ́n stress yín.
Well, iṣẹ́ mọ̀ ibi tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, in fact, it was ó dàbí iná NEPA ní fashion weapon of fashion against me ní ibẹ̀, but now we have moved to a better place. Ibi tá a move sí nsìn, to God be the glory, iná ọbẹ̀ ó ṣe.
Iná ọbẹ̀ ṣe Ayò.
In fact, nínú 24 hours, probably we are using 20 hours.
Ó dáa báwọn, ó dáa, ọkàn balẹ̀ báwọn. Oroki Foods, Oroki Foods lọ́tún, Oroki Foods lósì, níwájú àti lẹ́yìn. Ẹ dákun gangan, bó o gangan lẹ ṣe rò ó, torí ẹ látẹ̀kọ́ ọpọlọ mi sàn try láti calculate pé Mo Dúpẹ́ Ìṣọ̀lá Ọlárẹ̀wájú, ó yẹ kó jẹ́ mi o ọ́ òyìnbó tó bá jẹ́ wípé báwọn lẹ ti fẹ́ sọ ókọ okòòwò yín, bó o lẹ ti á jókòó rò ó àbí Imo ayo Ìṣọ̀lá Mo Dúpẹ́ Ọlárẹ̀wájú, ibo lẹ ti ṣe àrìnà pàdé, àbí bó lẹ ti jókòó ro orúkọ yìí tẹ́ fi pò pé Oroki Foods náà ni ó mọ̀ jẹ́, tí sì ń jẹ́ di wákàtí? What was the inspiration behind your brand name?
Ibi mọ bí tẹ́ ti ń gbọ́ òròkì lọ́tún, òròkì lósì.
Ah, ó dà, ẹ
òròkì lókè, òròkì nsàlẹ̀, mi ì mọ bí tẹ́ ti ń gbọ́.
Ah, ó dà, bó ti gbọ́, àmọ́ bó lẹ ti, how did you come about that name?
Well, I think, ṣe me, I've always believed that orúkọ, it goes a long way, even in individual's life, not to talk of business. One, when I wanted to come up with business name, one, I wanted to go for a name that they can easily remember. Tí n bá lo bí Imo, bí omi, nǹkan kan yẹn, they may not remember easily. A máa wò pé, ah, ìyẹn orúkọ. But then Ogi, people believe that Ogi is something that is associated with ìlú oko, ìlú òkè. So I wanted to link it up with local background, local settings. I'm in Osogbo. I'm from Osogbo. So I want to link it up with something that will give it that source meaning. So I was like, okay, should I try Oroki? That day I just said Oroki. I made ah, Oroki pap. We have not even gotten to food then. It was only pap. So I was like, Oroki pap. Ah, what they do? Oroki pap. Oroki pap. Ah, I just concluded that day that, okay, Oroki pap, boom, and that is it. Oroki came up. Kó tó wá di pé Oroki wá di.
Nítorí èmi àmọ́ lérò pé ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbórúkọ òwe, máa mọ̀ wò pé, ah, ọmọ Òṣogbo ni wọ́n, ọmọ Òṣogbo ni wọ́n, ọmọ Òṣogbo nìkan ló lè sọ ó kọ okòwò rẹ̀ ní Òròkì, torí Òṣogbo náà lẹ́lẹ́ kì mọ́ Òròkì. Àmọ́ bẹ́ẹ̀ ti ṣàlàyé báyìí, ó ti yé mi yéké, bẹ́ẹ̀ náà ló yé àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ti mọ tawọ́ tasẹ̀ nínú wọn. Now you're married, very married, and Oroki Foods has been moving from one step to the other higher, which means gbogbo wa la mọ̀ wípé ẹni tí a bá fún lọ́pọ̀, ẹni bó ni wọ́n ti sọ, ẹni tí a bá fún lọ́pọ̀, ọ̀pọ̀ náà là á béèrè lọ́wọ́ rẹ̀. How have you been balancing family life with business? We all know how demanding the business gets when it starts getting larger and larger. So how have you been balancing tí okòòwò yín kò di ẹbí yín lọ́wọ́ gẹ́gẹ́ bí aya àti ìyá, tí being a wife and a mom, tí òun náà sì di Oroki Foods lọ́wọ́?
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn o, because even apart from the fact that family is there, business is there, I'm also a student. Academics gan tún wà ń bẹ̀, career gan tún wà ń bẹ̀. So well, questions like that, tí n bá rí wọ́n bá bí mi, I will just tell them pé èmi gan kò yé mi, because it's not easy. Don't let us lie, it's not easy. Mi ì lè parọ́. Kí n tó wọ inú studio lẹ́ẹ̀kan, I was telling this my sister, we were talking about títí sí mi là ń sọ̀rọ̀ lé lórí. Ìyẹn wà ń bẹ pé, ah, bóyá next week ó yẹ kí n wà nífẹ̀ẹ́ nígbà yẹ kí n ṣe kíní. That one too is there. Family is there. Ká tó ronú pé bí mi nìkan gan-an. So it is not easy, that's just the truth. But with determination and with God, You just have to make up your mind. Because me, I believe that ìgbà ara lèèyàn ń búra.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́ẹ̀rún ó jèrè.
The kind of race that I can do now, in the next 10 years, I can't.
Yes, definitely.
Even if I want to, mo lè máa ṣe 10 sìn. Probably if I want to, okay, I want to show that I am powerful, bóyá màá máa ṣe eight nígbà yẹn with a lot of energy. Not like the 10 that I can do with ease now.
Now.
Yes, so I believe pé ìgbà ara. Then there was a time I set myself, I gave myself a target that before the age of 40, I want to get some things done. I want to have this, I want to have this, I want to have this. So and rírò tènìyàn, ṣíṣe tọ́lọ́run.
Ṣíṣe tọlọ́run.
God has been faithful. I can't deceive you. As it's going, I'm very likely to meet up everything before 40. So it is just target.
Àdúpẹ́.
Mo yá, mo tètè rí ngbà yẹn tí mo tètè wò. Some people did it very early. Àwọn kan táwa ń lé sí pé before 40, àwọn kan fúnra wọn ní 30.
Àwọn kan ò sì tí ì mọ ohun tí wọ́n fẹ́ ṣe gan nísìnyí, tó yẹ pé tí àwọn náà bá jí gìrì tí wọ́n wò pé ó yá, èmi náà fẹ́ ṣe nǹkan láàrin ọdún 5, Elédùmarè ó tún ṣàmì sí i.
Yes. Because gbogbo nǹkan tí mo ń sọ yìí, I started everything 5 years ago. Àti masters ni, àti PhD ni, àti everything, and I was like, within 5 years, I want to do this, I want to have this, I want to have this. And to God be the glory.
Èdùmàrè ṣeun, Èdùmàrè ṣeun. Ó dáa náà. Èmi a mọ̀ fi nǹkan kan káàdì ètò yìí ńlẹ̀ tí kò sì ní sú mi láéláé. Ẹ dákun, ọ̀rọ̀ ìmọ̀ràn wo ńlẹ̀ ní fún àwọn ọ̀dọ́ ìwòyí àkọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ìmọ̀ràn wo ni ẹ ní fún àwọn tí wọ́n ń gbìyànjú nídìí irú okòòwò yìí tàbí ohun tí ó fi ara pẹ́ tàbí okòòwò generally, tí ó jẹ́ wípé wọ́n ń kojú àwọn challenges kọ̀ọ̀kan tí ó mú kí ó mú àárẹ̀ ọkàn wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà? Kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn báyìí?
Sure. Number one, I want to tell any youth out there pé whatsoever you find yourself doing, Please do it well.
Do it well.
Please, I am begging you, just do it well. You never can tell nǹkan tó ń ṣe lé nìyẹn, ibi tó máa gbé ẹ dé lọ́la. You never can tell. Youth ṣe lèmi náà o, ọmọ kékeré náà ṣe lèmi náà. I picked up everything very early. Yeah, I wanted to do this, I wanted to do this. Tí mo fi fúnra mi ní target. Although it's not easy. As at the period tí ma sọ pé okay, bóyá owó school ni mo san lénìí. Ẹlòmíì lè fi owó iye tí mo ti ná lówó school, ẹgbẹ́ mi kan ti fi ra mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Mo lè wà lórí báyìí kẹgbẹ́ mi yẹn gun mọ́tò kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, kó tiẹ̀ ta omi sí mi lára gan. Olúkàlùkù ló mọ nǹkan tó ń lé. Ibi tẹ́mi náwó tèmi sí ló yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ń náwó tiẹ̀ sí ló yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ní sọ pé torí pé ó ta omi sí mi lára kí n jẹ́ kó sún mi. Kò ní sún mi, kò ní rẹ̀ mí, torí èmi ni mo mọ ibi tí mò ń lọ.
Bẹ́ẹ̀ ni.
So just be focused. Even if it's as if it's not showing well, have your focus, set your dream that one day, one day, wàá jánà.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ́ kan ni mo bẹ̀rẹ̀ ògì tí mi ò ní customer, tí mi ò ní anybody. I started with nobody. Kì í ṣe pé mo mọ̀yàn kankan tí mo fẹ́ lọ máa supply ògì fún. Àbí bàtà bẹ̀rẹ̀ Tom Brown cereal, kì í ṣe pé mo ní baby kan tébi ń pa. Ní pé bóyá mo fẹ́ fi, no.
Pé yẹn ló mú yín.
Kì í ṣe pé ijọ́ tí mo bẹ̀rẹ̀ yẹn náà ni mo bẹ̀rẹ̀ sí ní tà. Kì í ṣe pé ijọ́ yẹn náà ni mo ní nọ́mbà. Kì í ṣe pé ijọ́ yẹn náà ni mo bẹ̀rẹ̀ sí ní supply stores. Kì í ṣe pé ijọ́ yẹn náà làwọn èèyàn wá ń bá mi pé they want to become distributor. So it is growth. It is gbogbo ẹ̀ stage ni. Mi ò dẹ̀ miss stage kankan. I pass through everything from one stage to another. So don't be tired. Anything you are doing, just continue dreaming and put in all the hard work. With God, gbogbo wa máa jánà.
Àmín àṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ òun ni ẹ gbọ́ láti ẹnu àlejò wa lórí ètò My Hustle ní ìrọ̀lẹ́ tòní. Ẹ wò ó, wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ó ń fọ fún òjẹ́ òjèrè. Bí àlejò wa ń tiẹ̀ tí ń ṣe ń sọ̀rọ̀ tí wọ́n tán sà ń sọ̀rọ̀ tán ń sọ̀rọ̀, ó ṣe ló dàbí ẹ pé kí wọ́n mọ̀ dákẹ́ mọ́. Àmọ́ àkókò yìí wá ń kọ́. Ọ̀rẹ́ mi, mo gbàgbé èyí tí àlejò wa sọ fún ọ lórí ètò lónìí, dákun mú un lò. Don't forget it. Do not forget it. Don't try to skip any stage. You cannot outsource progress in life. You have to go from one phase to the other, from one phase to the other, till you actually get to your destination. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń gbìyànjú àti fò láti àkàsọ̀ kan sí àkàsọ̀ kẹwàá. And you know, life is funny. It has a way of bringing you back down pé àkàsọ̀ kan tó gùn yìí, ó gùn kejì, ó gùn kẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, títí tí ó fi padà dé ìkẹwàá ọ̀hún. Kí wá gangan la kúkú fẹ́ kọ́ ṣe sùúrù ká mọ̀ tẹ́ you. Oh, it's not easy like you've heard that, and a lot of people always say it. It is not easy. Nothing is easy, but with determination, with tenacity, With tenacity, everything will fall in place. Even on days that you feel like you are not doing anything, please keep doing it. Ọ̀rẹ́ mi, àtẹ́lẹwọ́ ẹni ìtàn ní jòjè sáàmọ́ ṣe mọ́ forí tì lọ sórí ìbẹ̀rẹ̀ ìṣoníṣẹ́. Ẹni tó bá forí tì dópin báyìí gangan gangan, òun là gbàlà sí. Mọ́ gbàgbé pé kò sí ẹni tí mo ń kí aláṣẹ tí kú iṣẹ́ tọ́yìn ayé láàmọ́ fi láàmọ́ dẹ́tà tí mo ṣe ẹnu wa ní dédé síbí lórí ètò My Hustle ní ìrọ̀lẹ́ títòní. Mo lérò wípé ẹ ti kọ́ àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó sì ṣe kókó láti ara ohun tí àwọn àti àlejò wa tó bá wa sọ lórí ètò lẹ́ni. Èmi gangan fúnra lára mi, mo ti kọ́ àwọn ẹ̀kọ́ eléyìí tó ṣe pàtàkì bẹ́ẹ̀ tó ṣe kókó. Adẹ́rùnkẹ́ Lawal ń ló kọ́ tèmi, Ayọ̀kọ́ máa kàn mú àlejò wa. Ẹ̀ bá ń dágbére fáwọn aráalé.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ìṣọ̀lá Modúpẹ́ Ọlárẹ̀wájú, Kidney Kábíyèsí. Mo fẹ́ kí gbogbo ilé pé ó dàbọ̀ o.
Tọ́ àwa náà ń kí yín wípé a mọ̀ ríra pẹ̀láyọ̀, kí a ní fi ikú gbúrò ara wa láṣẹ Elédùmarè. Ire ni mo gún ọmọ àyòyò ìjíwáǹdì ara lágbẹ̀dẹ ọmọ awórin tún irọ́. Èmi náà ń dágbére wípé ẹ ṣeun tẹ́ ẹ yàn wá láàyò ní rédíò Àfínjú. Àmọ́ lóore o, ìfẹ́ àti ìmọ́lẹ̀.